Bàjẹ́, ó ti pín yìnkì. Wọ́n wá tún sọ pé what took him so long? Olórí burúkú ni. Àbáwá yìí náà kọ́, àwa kọ́ la cancel ẹ̀ ní. Láti 2020.
Ó ní Naira Marley o, Ìyábọ̀ ló sọ, ó ní cancel Naira Marley.
Yes now.
And we did, and we are following him.
We did. Wọ́n kọ́ delete gbogbo orin ọmọ ẹ̀ kó lórí fóònù mi, including Zinoleesky, because ara ọmọ ta mí, bàbá lèmi náà now. I have a son of 14 years old. So what do you mean? Ó sọ nínú àwọn fídíò pé Naira Marley ló pa. Emphasis, Naira Marley wọ́n ló pa Mohbad. Màá make sure pé agbáro yá tiẹ̀, agba gbogbo ilé ẹ̀, agba gbogbo kinní ẹ̀. Ó wá ń ṣe fídíò kan sí pẹ̀lú lótò ẹ̀ ló. Ṣé Ìyábọ̀ Òjó ni ó wà, ṣó wà delusional ni àbó ní bipolar? Wọ́n fi rò pé gbogbo fídíò tó ń ṣe gbà yẹn kò ní sí on record ni. I'm trying to understand. Wèrè tọ́jọ́ ṣe boyfriend and girlfriend tó ń pè pọ̀ lò kò caution ẹ̀ gbà yẹn. Ọ̀rọ̀ òótọ́ wá ń jáde sí marafọ́ká tó dàbí iṣu ewùrà ẹ̀, wọ́n sọ pé cancel amicably kọ́ lè lọ sí ọmọ yẹn pọ̀lọ́. Ó ò ní gbádùn sórí ẹ̀gbẹ́ tó dà epo ṣẹ́ yẹn, tírélà ló máa wó pa ẹ́. Ẹ̀yin olórí burúkú, èèyàn játijàti, ẹ̀yin tẹ́ ẹ̀ níran yìí, tó bá ṣe Nigerians tó fún yín platform, àgbàtẹ́ pé Nàìjíríà wọn ò ní rí àwọn èèyàn gidi fún platform.
Wallahi.
Tó tiẹ̀ dùn mí ni nígbà tí Nigerian people lè kẹ̀yìn sí ẹ̀gbọ́n Délé Fárótìmí, nígbà tí bàbá Afẹ́ Babalọ́lá wá fi àwọn láti Èkìtì wá kidnap ẹ̀ lẹ́kọ̀ọ́. The same Nigeria tó jẹ́ victim corrupt system of government yìí náà lọ́yìn support Afẹ́ Babalọ́lá against ẹ̀gbọ́n Délé Fárótìmí that has been speaking up for the masses. You can imagine. You can imagine a lawyer o, wọ́n lè ṣerú nǹkan ẹ̀ fún ẹ̀gbọ́n Délé Fárótìmí. Then who are you? Who is me? Who am I? Tí wọ́n tíjọba ò lè dẹ̀tí lẹ̀, tí wọ́n lè lo power láti fi dẹ̀tí wa, tó lè ṣerú nǹkan báyẹn fún èèyàn tó nífọ̀ tó lè kọ́nà bí ẹ̀gbọ́n Délé Fárótìmí, tó wá kidnap ẹ̀ látẹ̀kìtì, because that wọn ní right láti wá látẹ̀kìtì wá kidnap ẹ̀ lẹ́kọ̀ọ́. Ọpẹ́lọpẹ́ CCTV ẹ. Ẹ̀yin Nàìjíríà yìí náà ni ẹ̀yin ni victim.
Onílé ajé, onílé ajé.
Yeah.
Wọ́n máa rányàn gbowó wá fún yín o. Wọ́n máa jẹ́ kí wọ́n pé owó Ẹni sùúrù, ẹni
Láíláí. Hell no.
Ìyá
sùúrù, ó ní reason, ẹni sùúrù. Ẹ mọ̀ wípé bó ṣe gbọ́ tẹ̀ ń bọ̀ yìí, wọ́n ti mọ side ibi tí ẹ tẹ wà, so wọ́n máa wò pé, ah, ẹ mọ̀ pé they can buy anything buyable. Ẹ mọ̀ ṣá.
Ẹ jẹ́ parí lẹ́rìn. Ẹ jẹ́ parí lẹ́rìn.
Mo ń gbọ́, bàbá mi.
Wọ́n ti rán obìnrin olórí burúkú kan wá sórí platform mi rí.
Yes, last year.
Òun ni APC woman leader ní UK. Ọlọ́run ló máa bàtà tí ẹ jẹ́ níbikíbi tó bá wà. Nǹkan pé é pé láǹtí òjú pé ó jù mí lọ o. Ṣé ní gbogbo ìgbà tó máa wá sí platform mi, mo fún lépè kúrò ní platform mi ni. Ó máa sọ̀rọ̀, á máa bá, á máa ṣe èmi tí mo mọ. Ọjọ́ kan wá pè mí ní àárọ̀ kùtùkùtù ní nǹkan bíi 7. Wọ́n wá pè mí sí three man call pẹ̀lú bàbá kan tó ń ṣiṣẹ́ ní finance ní Lagos State. Bàbá yẹn dẹ̀ sọ fún mi pé gbogbo conversation tá a ní ní ọjọ́ yẹn ní live, mo lo 17 hours ní live session níjọ́ yẹn. Wọ́n ní àwọn wà nínú àwọn dùn pé àwọn like àwọn nǹkan tá à ń sọ. Mo rẹ́rìn. Ṣé mọ̀ pé gbogbo ìgbà tóbìnrin yẹn bá ti ń sọ̀rọ̀, tó ti ń cool everybody down, èmi máa ń wò wọ́n, èmi máa ń gẹ̀gùn. Ṣé mọ̀ pé gbogbo àwọn tó jọ ń ṣòṣèlú olórí ibú kiri, wọ́n máa ń wà ní FYP tó ń promote APC, tó ń ṣe gbogbo kinní kan. Ọjọ́ tó ti mú ọ̀rọ̀ Awólọ́wọ̀ wọ̀, tó ní gbogbo àwọn set Awólọ́wọ̀, owó tó ní pọ́ ṣiṣẹ́ kárakára fún ni, ọjọ́ yìí ni mo ti fún wọn lépè. Ṣé ìbílẹ̀ pé obìnrin wá sí platform yìí, ó tún wá ń takù woman Natasha, senator yẹn, pé èèyàn tẹ́ pé èèyàn rádaràda ni, pé ọmọ mẹ́fà ló bí fún bàbá mẹ́fà, lẹ́nu obìnrin sóbìnrin, pé Natasha, senator Natasha yẹn. Ẹ lè imagine. Ṣé believe pé during the time tóbìnrin yẹn máa wá sí platform mi, Àwọn èèyàn send mi message pé abẹ́nẹ́ eléyìí, pé eléyìí tẹ́ ti kú dáhùn ṣe ti ń náwó APC ni. Èmi Adéyẹmí mo ṣerú mi tí ilé oge tó gé jẹ. Wọ́n wá sọ̀rọ̀ kan jẹ́ kan ní ẹ kéèpé máa wo bẹ́nẹ́ o, tí kan náà senator ẹ bá pè pé òun fẹ́ ra go tó fi private jet gbé, pé ó máa change mouth ni. Ẹ ti rá látẹnujẹ, ẹ ti rọ́ mojú ọ̀rọ̀ lárí. Wọ́n lè má bí wa sílé ọlá àti ń fọwọ́ kowó tipẹ́tipẹ́, adẹ̀sí ń tọ́. Ẹ ti ya wèrè, wèrè níyín. Mo fún ní èpè dáadáa. Àbúrò wọn tó wà ní Europe, òun ló pè mí WhatsApp call pẹ̀lú ìyàwó wọn tó bẹ̀ mí pé kí n pè wọ́n ká settle ẹ̀. After 3 days mo wá pè, bí ṣe pè tán, mo tún block ẹ̀. Dìsí mi ò bá sọ̀rọ̀ mọ́. Ọ̀nà nígbà tí mo fún lépè, ọ̀nà sunkún egbére. Ta ló yẹ kó máa sunkún egbére bí òṣò lórí ibú? Because tó bá ti ń jẹ oúnjẹ ọ̀tá ẹ, oúnjẹ àwọn tó ń ba yí ẹ jẹ́, àwọn tó ń ránṣẹ́ dé tòrútòrú, o ò ní lè rí búùkù wọn.
Exactly.
Wọn ò bí yàn dá.
Mo máa sọ kíní kan fún yín, wọ́n send mi ní threat message o, èmi ò rí rí. Tó bá send mi threat message, màá screenshot ẹ̀, màá ṣe show fún wọn, màá fi èpè báyé wọn.
Wọ́n ti yà yín sí mímọ́ nìyẹn. Wọ́n yà yín sí mímọ́ nù.
Wọ́n ní sàrà wọn, wọ́n ń gbé wá mọ́jálásí tèmi. Èmi ò ráyè. That is why I tell people every time, I don't identify with people. Mistake táwọn èèyàn máa ń make nìyẹn. O fẹ́ kọ́ mú ẹ pẹ̀lẹ́ lé, o fẹ́ kọ́ mú ẹ pẹ̀lẹ́ lé. Gbogbo bàtẹ́ni tó mú ẹ pẹ̀lú tó ń ya fọ́tò bíi wèrè kiri yẹn, ọjọ́ tó bá ṣe rádaràda, ò ní lè call wọn to action.
Ẹ èèyàn tó bẹ́ẹ̀.
Mo béèrè question kan, mo ní kí ló mú wọn gẹ irun Mohbad?
Ó sú wa o.
Ibo ló kórun yẹn sí?
Àmọ́ o.
2 million tó fẹ́ fún bàbá Mohbad yẹn, kí ni 2 million yẹn wà fún?
Àmọ́ o.
Kí ni Dre, kí ló ṣe nílé Mohbad nígbà tọmọ yẹn kú? Kí ló dé tó ṣe embalm ọmọ yẹn nínú ilé ẹ̀? Ṣé lè Mohbad jẹ́bi tó ń gbòkú sí ni? Kí ló mú òkú ọmọ yẹn máa rùn? Òkú tó ṣẹ̀ṣẹ̀ kú, according to the story tó kọ́ múlẹ̀ pé ẹ yẹ kinní kan, ẹ kí ló pe kinní yẹn yẹ
Ear infection, ear infection.
Ear infection.
Màmá mi kú ní 2016 August 22nd. August tó lọ ẹ lọ pé 9 years. Ká fi sí màmá mi níjọ́ kejì, màmá mi kú lọ́sàn-án báyìí, ká fi sí màmá mi níjọ́ kejì, ìyá sì fresh síbẹ̀ ni, kò ta sánsán.
God bless you, sir. Ọ̀rọ̀ yìí make sense dáadáa.
So kí lẹ mí ni pé ọmọ kú? According to that means kọ́mọ ẹ ti kú látọ̀ di 11 nìyẹn.
God bless you, sir.
Because according to Prime Boy, ọ̀nà òkú ọmọ yẹn ń rùn, àbí ṣé Dàrúṣà ni?
Dàrúṣà ló sọ bẹ́ẹ̀, ó ló ti ń rùn.
Ah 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 ah. So on the 12 tó sọ pé ọmọ yẹn kú kọ́ ló kú, tó fi wá lọ sí lọ́ọ̀dì 13.
Àwọn kan ti fìyà jòkó ọmọ yẹn dáadáa ná.
Àwa ń béèrè question sí ẹ̀yin wèrè kan wá ń jáde láti inú ihò tẹ́tí wá. Ọlọ́run ló bàbá tí ń jẹ́ pé queen mother for a reason.
Àmì queen wonder, wèrè wò wonder ni.
Nǹkan tó mú Ìyábọ̀ Òjó Nǹkan tó mú Ìyábọ̀ Òjó tó fi lè lanu ẹ̀ pé kò ṣe bàbá Mohbad ní bàbá Mohbad, òun náà ló fún àwa náà ní agbára láti sọ pé àwọn ọmọ ẹ̀ méjèèjì, Festus àti Priscilla yẹn o, kò ń ṣe ẹni tó kó jacket sí lọ́rùn yẹn níjọ́ wedding Priscilla, òun ni bàbá ẹ̀.
Queen wonder.
Kó lọ larí mọ́gi, kó pè wá lẹ́jọ́, because nǹkan tó bá fẹ́ fi lọ̀yàn, kó tó fi pin gúnyàn, wàá kọ́ fi gún rẹ̀ ná, kó lè mọ bó ṣe ń rí lára. Torí ẹ mú ọmọ Naira Marley yẹn, ẹ bá tiẹ̀ jẹ́. Ọmọ tí ò túmọ̀ kankan tẹ́ pé ìyẹn gan wá látàgége, ibi tó ti wá láti má jẹ́ ó bàjẹ́, kò sí nǹkan, kò sí nǹkan kan, kò sí nǹkan jẹ zino. Ọmọ tátẹ́gùn fẹ́ kiri tẹ́ pé ó yẹ kó máa fi òkúta sí lápò kátẹ́gùn má gbé lọ.
Ẹ tún bá tiẹ̀ jẹ́ náà mọ́, ìyẹn Zinoleesky, ọmọ tí ò lẹ́ran létí láti 2023, no promoter, no show, nothing.
Bí nǹkan kan bó bá tó bá kàkẹ́ ẹ̀jẹ̀ lọ ní bá tiẹ̀ jẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run.
Tó bá kàkẹ́ ẹ̀jẹ̀ náà.
Kò sí promoter tó fẹ́ bá wọn ṣe. Wọ́n tún ṣe débi pé wọ́n tún mẹ́sọ̀ pé Oríyọmí Hamzat tó kọ́kọ́ fẹ́ gbé ọ̀rọ̀ yẹn ní náà nígbà yẹn, wọ́n tún pa lẹ́nu mọ́. Oríyọmí Hamzat tó tún fẹ́ tọpinpin ọ̀rọ̀ yẹn, wọ́n tún pa lẹ́nu mọ́.
Ṣé mọ̀ wípé bọ́n ṣe ṣe torí ọmí náà lọ́ ṣe ṣe ti bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ gbogbo ibi tí bàbá yẹn ń gbẹ́jọ́ lọ, gbogbo ẹ̀ lọ ń block bàbá yẹn.
Wọ́n block gbogbo ẹ̀ ní, wọ́n block gbogbo ẹ̀ ní. Ṣèbí gbà kan náà ni wọ́n jí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbé. Gbogbo radio station, wọn ò play orin Zinoleesky, wọn ò play orin Naira Marley. Gbogbo TV station, wọn ò show fídíò wọn. Ẹ wá ń jáde sìn, ẹ wá ń sọ pé o ò sọ bẹ́ẹ̀. Ìyábọ̀, ó wá jáde wá sọ pé o ò sọ bẹ́ẹ̀, tí fídíò jẹ́ pọ̀ káàkiri nínú WhatsApp group yẹn. Òun dúró lórí ẹ̀ pé àwọn tó bully Mohbad, wọ́n gbọ́dọ̀ go down collectively.
Login ó pè kò tẹ history.
Eh?
Tẹ history, má ṣe nǹkan bẹ̀, kò tẹ history, kò tẹ send ẹ̀ sí mi fẹ́ràn nǹkan bẹ̀.
Ah, mo bẹ̀rù èèyàn o, mo bẹ̀rù èèyàn o. Ah, mo bẹ̀rù èèyàn, mo bẹ̀rù èèyàn, mo bẹ̀rù Yorùbá. Yorùbá àdá.
Ṣe ti rí petition onílé up to today? Petition tọmọ yẹn kọ́lẹ̀, wọn ò treat ẹ up to today.
Treat kí ni?
Petition tí mo bá wọn ò treat ẹ.
Wọ́n lè treat ẹ, wọ́n lè treat ẹ. Tí ó bá yẹ pé Nàìjíríà jẹ́ ìlú tí ò ṣiṣẹ́, ṣé irú Pọ̀lọ́ yẹn, ṣé kò ẹ̀kọ́ invite òun náà fún question yẹn, ọkọ̀ arrest yẹ?
Ó nídìí kọ́ question ẹ̀ pọ̀lọ́, ó nídìí ẹ̀.
Ó wá ń jáde ń sìn, ó wá ń jáde ń sìn, ó sọ pé concept amicably, concept amicably. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ah, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, èèyàn àbìdí yàn. Ẹ bọ́ ṣe da gbogbo ẹ̀rú. VDM wá ń wọ̀nù Àbú Ebẹ̀, àǹtí eléyìí gòrò wèrè tó wà ní Canada, jẹ́ pé agbe ló ń ṣe kiri, àwọn program àlùmáńjèrì, àwọn tẹ́ pé party oní party lẹ́tí máa rí wọn tó máa ṣàgbé wèrè kiri, máa dìbí àlùbọ́sà, máa lọ party oní party, máa fẹyín múṣu kiri. Yorùbá àdá. Ẹ́ ṣe mọ̀ pé àwa Nigerian à ń bú Lizzy Anjorin pé wèrè ni? Ó mọ̀ nǹkan tó ń sọ. Ṣé kò mọ̀ nǹkan tó ń sọ?
Tí ẹ yé wàláì, tí ẹ yé.
Tó ń tẹnumọ́, tó ń tẹnumọ́, ó mọ̀ nǹkan tó ń sọ. Gbogbo àdẹ̀ ń bú Lizzy Anjorin, ṣùgbọ́n ó mọ̀ nǹkan tó ń sọ. Ṣé kò máa jọra wọn báyìí? Ṣé kò máa jọra wọn báyìí? Ẹ ọlọ́pàá fi situation lẹ̀ níbi tí àdúrà ti send message sí Yomi Fábíyì pé òun ní fídíò bí Mohbad ṣe kú, ó gbọ́dọ̀ ṣe 3 million sóhun sí Bitcoin. Nígbà tó wá tẹ̀ ní ọ̀rọ̀ situation yẹn, ọlọ́pàá look away. Wọ́n wá nípa ọmọ kan ló jí fóònù ẹ̀, àbóhun ta fóònù ẹ̀. Ọmọ báwo lọmọ yẹn ṣe mọ̀ ọmọ tó mú fóònù ẹ̀ lọ?
Bàbá mi onílé ọlá, bàbá mi onílé, ẹ bá mi gbé màmá Ìyábọ̀, màmá Ìyábọ̀ Oyèrìndé, ẹ bá mi gbé wọn sókè yà.
Pé ṣọ́ọ̀tì send request wọn síbí o.
Ẹ bá mi wò wọ́n.
Ẹni kan send request.
Màámi, ẹ send request àbí account wà private?
Ẹ send request.
Account mi wà private o. Ah, èmi ò private Account.
Ẹ̀yin kọ́. Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́. Màámi Ìyábọ̀ ni mò ń bá wí. Bẹ́ẹ̀ account wọn wà private, yà. Ẹ máa sọ̀rọ̀ yín.
Bóyá wà ní private.
Ọmọ Success, ẹ ká sọ̀rọ̀.
Ẹ wo bó ṣe da, ẹ wo bó ṣe da gbọ̀rọ̀ ẹrú. Ọmọ àdúrà yẹn send message sí Yomi Fábíyì, fóun ní fídíò bí Mohbad ṣe kú, pé kó ṣe ₦3 million sí Bitcoin. Ìyá Mohbad ṣáà ń di ọmọ yẹn mú pé kò gbọdọ̀ sọ̀rọ̀. You need to go and watch the videos bí ìyá Mohbad ṣe ń protect ọmọ yẹn.
Ìgbà conference tí wọ́n ṣe.
Ẹ
Àbí ìyá Mohbad rọjú máa dúrà báyìí ni wípé kó wọnú ẹ̀.
Yes, à ń sọ wọn, adẹ ń kọ́ báyìí, wọ́n ń parẹ́, adẹ ń fi sáì wọ̀n wọn pé ẹ wo báyìí, ẹ ṣe báyìí, ẹ wo bọ́jẹ̀ kìíní yìí, irọ́.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ everybody.
Ẹ ká sọ, ẹ kọ́ ẹ ká sọ.
Káàsán, màmí.
Ẹ blood of Jesus, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo kàn fẹ́ sáré béèrè question kan ni.
Kò sí wàhálà wọn.
Ẹ̀gbọ́n mi ń béèrè àwọn question kan lọ́wọ́ Ìyábọ̀ Òjó. The same question lèmi náà fẹ́ béèrè láàárọ̀ yìí. Níbo ni Polo gbé Mohbad lọ? Kí ni Polo gbé Mohbad lọ ṣe ní London?
Exactly.
Ẹ bá wa bí léèrè, restaurant wo àbí club house wo ni Polo gbé Mohbad lọ tó ti lọ ṣeré ní London?
Lọ ṣeré, exactly.
Nígbà tí ọkọ Priscilla tó lọ ṣeré ní London lọ́dún yìí, a rí i. Kí ló dé tá a rí ibi tí Mohbad ti lọ ṣeré ní London? Kí ni wọ́n fi Mohbad gbé? Níbo lowó nǹkan tí Mohbad bá wọn gbé wà tí wọ́n fi pa á? Question kìíní nìyẹn. Question kejì, wọ́n ju picture kan síta níbi tí Mohbad àti girlfriend ẹ̀ kan, girl yẹn lóyún ní London. Ta ló ju fọ́tò yẹn síta? Ta ló ju fọ́tò yẹn síta nígbà tí wọ́n pa Mohbad tán? Ìkejì nìyẹn. Question kẹta ni pé kí ni Wùnmí gbọ́ tó fi bá Mohbad lọ sí ibi tó ti lọ ṣe play ní on the 10?
Ní Kòròdú.
Ní Kòròdú, kí ló gbọ́ tó fi gbé ọmọ dání?
Ọtí tó ń pè ní the general.
Bẹ́ẹ̀ ni, mo wà ní group, mo wà ní platform kan, mo gbọ́ ọ̀rọ̀ kan níbẹ̀. Girl Mohbad tó lóyún tó wà ní London yẹn, ó wá sórí platform yẹn. Girl yẹn sọ wípé Wùnmí ló pa Mohbad pẹ̀lú jealousness. Girl yẹn wà ní Nàìjíríà níjọ́ tí ó kù òru, ó kù ọ̀la tí wọ́n máa pa Mohbad. Èèyàn kan ló pe Wùnmí tó sọ fún mi pé èèyàn báyìí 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 ó wà níbi tí Mohbad ti fẹ́ ṣeré, pé ó ń bọ̀ ńbẹ̀, pé London ló dẹ̀ ti dé. Ó ṣe jẹ́ pé nígbà tí Mohbad kú ni picture girl yẹn jáde pẹ̀lú oyún nínú. Ìkanra wípé Wùnmí mọ̀ pé òun kọ́ ló ní ọmọ ọwọ́ ẹ̀, ó mọ̀ pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn. Ó dẹ̀ mọ̀ wípé Mohbad ń lọ sí Canada. Ó dẹ̀ mọ̀ wípé èèyàn kan ti lóyún fún Mohbad. Ó ní Wùnmí ṣe fi ìkanra, ìgbónára ló fi pa Mohbad. Girl tó bí ọmọ fún Mohbad, ó wá sórí program yẹn. Ọkàn mi sọ fún mi pé November lọmọ yẹn bímọ, 2023, because ọmọ yẹn sọ débi pé òun fẹ́ surprise bàbá lọ́ba ní November tó ń bọ̀ ìtẹ́lẹ̀, ṣùgbọ́n ó di January, ìjọ birthday Mohbad, January 3rd, kó n tó surprise bàbá. Wùnmí ló pa Mohbad. Ìgbónára dẹ̀ ló fi pa Mohbad, wípé ẹ̀ original ọmọ ń bọ̀, because ọmọ yẹn, girl yẹn sọ débi wípé Wùnmí gan ò lè sọ pé òun ò mọ̀ wípé Mohbad kọ́ ló ní ọmọ ọwọ́ ẹ̀. Ó ní Wùnmí gan ò lè sọ wípé Mohbad kọ́ ló ní oyún inú òun, pé Wùnmí mọ̀ pé Mohbad ló ní oyún inú òun. Gbogbo mind Wùnmí ni wípé Mohbad ẹ̀ Girl yẹn máa wá síbẹ̀ yẹn. Moment tí Wùnmí, tí Mohbad gbọ́ pé Wùnmí ń bọ̀ ní Wùnmí ń tẹ̀lé òun ní Mohbad ti pe girl yẹn pé kó má wá mọ́. Ẹni kí Wùnmí jáde síta. Tí Wùnmí ò bá mọ̀ wípé èèyàn kan lóyún fún Mohbad ní London, ọmọ Nàìjíríà kọ́, but ọmọ yẹn ti gbé Nàìjíríà rí, side Jamaica lọmọ yẹn ti wá. Lẹ́kí dẹ̀ ló Mohbad àtọmọ yẹn ti pàdé kígẹ̀ yẹn tó lọ sí. Ó máa ń wá láti London. Mohbad mọ ọmọ yẹn through àwọn ọ̀rẹ́ ẹ̀ kan ni. Oyún tí wọ́n girl yẹn lòun ò mọ̀ nínú àwọn ọ̀rẹ́ Mohbad tó gbọ́ wípé òun ti dé sí Nàìjíríà, àwọn yẹn ló pe Wùnmí tí Wùnmí fi gbéra, tí Wùnmí fi tẹ̀lé Mohbad lọ sí club yẹn pẹ̀lú Liam lọ́wọ́. Girl yẹn sọ to the extent pé Wùnmí ò lè sọ wípé òun ò mọ òun, pé kí Wùnmí jáde síta kó wá sọ wípé Mohbad kọ́ ló ní ọmọ inú òun, ọmọ ọwọ́ òun, pé torí nǹkan tí Mohbad ṣe tí Wùnmí ṣe ń jà nìyẹn, tó fi ń sọ wípé òun ò ní gbé ogún sílẹ̀, because ó mọ̀ pé original ọmọ ẹ̀jẹ̀ tọmọ yẹn dẹ̀ jọ bàbá Mohbad, tí kì í ṣe Mohbad ló jọ Mohbad lọmọ yẹn jọ bàbá ẹ̀ ló jọ. Platform kan ni mo wà, mi ì dẹ̀ mọ bọ́ ṣe ń screenshot. Ká ní mo mọ bọ́ ṣe ń screenshot ni, gbogbo ẹ̀ ni mo máa gbé jáde. Ọjọ́ tọmọ yẹn ń sọ̀rọ̀, ọmọ tó bí ọmọ yìí kò lè ṣe kó má wá sórí platform Mọ̀mí Kọ̀ǹfì bọ̀. Mi ò ní sọ orúkọ tó ń lò, mí ní sọ jáde for security reasons.
Ẹ má sọ mà, ẹ má sọ mà.
Ọmọ yẹn sọ to the extent pé Wùnmí mọ̀ pé ẹ̀jẹ̀ Mohbad wà ńlẹ̀, pé Wùnmí mọ̀ pé ẹ̀jẹ̀ wà ńlẹ̀, pé ẹ̀ blood ẹ̀ wà ńlẹ̀, pé Wùnmí dẹ̀ mọ̀ wípé Mohbad kọ́ ló ní ọmọ ọwọ́ ẹ̀, pé torí Mohbad ti gbé ọmọ yẹn lọ ṣe DNA fún Mohbad, kò jọ ọmọ tó tutù lẹ́nu ni. Ó lóun dẹ̀ sọ fún Mohbad pé kí ló dé tí Mohbad ò pe bàbá ẹ̀ kó sọ fún bàbá ẹ̀ pé òun kọ́ lòun ní ọmọ ọwọ́ ẹ̀ yìí o. Ibi tí ó ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, èmi expect pé káwọn èèyàn tiẹ̀ wọlé, káwọn èèyàn wọlé, káwọn èèyàn wọlé, because ìlú tèmi wà, 8 o'clock, 8 o'clock lọ́dọ̀ wa lálẹ́, ó bọ́ sí 2 o'clock lọ́dọ̀ wọn àbí 3 o'clock nílùú tó wà.
Lọ́sàn-án. Ok, ṣé Amẹ́ríkà lẹ wà?
Amẹ́ríkà lèmi wà.
Ah, ok.
Ẹ ti ẹ
8 o'clock àárọ̀ yín, 2 ọ̀sán ni níbí.
2, 8 o'clock alẹ́ lọ́dọ̀ tiwa. Ó dàbí nǹkan bí ìlú tígẹ̀ yẹn wà, bí ọwọ́ 2 or 3 ló wà lóru níjọ́ tó sọ ọ̀rọ̀ yìí. Ẹ ti understand? Níjọ́ tó gẹ̀ yìí sọ̀rọ̀, mo wá expect pé kí Mummy Yétì tiẹ̀ wọlé kí bọ̀. Ibi tá a ti ń sọ̀rọ̀ yẹn, lady kan wọ́n pè ní Ọgbà TV, ó wọlé bọ̀. Mi ìwà mọ̀ bóyá ó bọ̀rọ̀ yẹn lẹ́nu gẹ̀ yẹn mọ́ Ọgbà TV ẹjọ́ yẹn.
Oní kòbòkòbò nìyẹn, ìyẹn ò gbádùn.
No, kì í ṣe ọgbà tó máa ń sọ̀sọ̀kúsọ yẹn, ọmọ kékeré báyìí.
Èèyàn tiwa ní, èèyàn tiwa ní ọgbà.
Ó wọlé síbẹ̀.
Èèyàn tiwa ní.
Bóyá Títú Kush ló wọlé kí Mummy Yétì tó wá wọlé lẹ́yìn ẹ̀. Dẹ́ ẹni tó wá bá lórí platform yẹn wá ń sọ fún wípé èrò tí ń wọlé, ó ń fi èdè ìlú wọn yẹn sọ fún pé kó stop ẹ̀, kó má sọ mọ́, because èmi comment tó yẹ pé bó ṣe ń sọ̀rọ̀ inú mi ń dùn, bó ṣe ń sọ̀rọ̀ inú mi ń dùn. Ẹni kí Wùmí jáde, kí ni Wùmí gbọ́ tó fi bá Mohbad lọ sí ibi tó ti lọ ṣeré? Wàhálà wo ni Mohbad àti Wùmí ń fà nínú ilé? Prime Boy tó sọ wípé ọ̀rọ̀ obìnrin ló dájà alẹ̀, kò parọ́.
Ẹ mọ̀ pé ọmọ Prime Boy, the same Prime Boy náà ni Wùnmí kọ́kọ́ fẹ́ ti matter yẹn lé lórí nígbà tó sọ̀rọ̀ pé ear infection ló pa Mohbad. Nígbà tí Nigerians ò bá yẹ, ó wá ní pé Prime Boy ló gun ní ọ̀bẹ mákànjẹ́.
Bẹ́ẹ̀ ni, because girl yẹn ṣì ń sọ ní òun ṣì ń suspect pé Prime Boy ló pe Wùmí. Girl yẹn sọ débẹ̀ pé Prime Boy ló pe Wùmí tàbí Kó jẹ́ Ṣèyí. Ó ní because Ṣèyí rí òun ní London.
Ìyẹn gẹ̀ tó bímọ fún Zlatan ẹ̀ àbí girlfriend Zlatan ẹ̀ kọ́ ni Ṣèyí yẹn ni.
Bẹ́ẹ̀ni, ó ní Ṣèyí rí òun ní London, ó ní Ìyábọ̀ Òjó rí òun ní London.
Ṣèyí ló máa jẹ́.
Ó ní ta ló ya ó ní ta ló ya fọ́tò òun tó sọ síta?
Ṣèyí ló máa jẹ́.
Ó ní fọ́tò òun ni wọ́n yà o. Ó ní òun dẹ̀ ni. Ó ní November yìí lòun fẹ́ surprise bàbá. Ó ní ẹnìkan wá ní, "No, no, no, don't do it November. January 3rd is Imole's birthday." Ó ní, "I'm going to surprise bàbá." Ó sọ̀rọ̀ débi iCloud Mohbad pé ó bá òun ṣíà ẹ̀ ní òru ọjọ́ yẹn. Ọjọ́ yẹn àtijọ́ yẹn, I was the happiest person lórí ọ̀rọ̀ case Mohbad, because mo mọ̀ pé Mohbad kọ́nà má fi kú pa ọmọ ọwọ́ yẹn kò kákùrùn.
Amen, amen.
Ó ní torí ó ní Wùnmí mọ̀ wípé torí pé Mohbad ní ẹ̀jẹ̀ nílẹ̀.
Ẹ jẹ́ fún mi ní one minute, Mummy Ìyábọ̀, ẹ jẹ́ fún mi ní one minute. Mummy Ìyábọ̀, tẹ bá ní àwọn ọ̀rọ̀ yìí gan tẹ bá ń sọ pé kẹ́ sọ níta, ẹ mọ̀ pé àṣànà yẹn ó wà lọ́dà comment section lọ́wọ́lọ́wọ́, ó ti wọlé tó jẹ́ fún púpọ̀ lady yẹn.
Yes, ma'am. Ẹ wo
Ọlọ́run ló máa bá tìyẹ́ jẹ́.
ẹ jẹ́ kó gbọ́, ẹ jẹ́ kó gbọ́, kó gbọ́, kó mọ̀ pé àṣírí òun ti tú.
Ọlọ́run ló máa bá tìyẹ́ jẹ́. Ó gbọ́dọ̀ gbọ́.
Kò síbi tí mo lè sọ, kò sẹ́ni tí mo lè sọ fún. Kò síbi tí mo lè sọ.
Ọlọ́run ló máa bá tìyẹ́ jẹ́. Wọ́n wà bẹ́ẹ̀.
Ṣé mọ nǹkan tí ṣé rí, ṣé mọ tọ́jú mi ti rí lórí ọ̀rọ̀ Wùnmí ni iṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Wọ́n sanction. Ṣé ìjà wo lẹ ti gbọ́rọ̀ lẹ́nu mi lórí TikTok? Torí wípé mo ti fi iṣẹ́ yẹn lẹ̀. Wọ́n wọ̀n mi for 3 months, wọn ò gbọ́dọ̀ gbóhùn mi lórí TikTok. Ó ti lọ sí 4 months báyìí ni mo ṣe sọ̀rọ̀ níyìn. Mo sọ̀rọ̀ lánàá, mo sọ̀rọ̀ lẹ́nìí. Kí Wùnmí lè mọ̀ pé àṣírí òun ti tú ni mo ṣe sọ̀rọ̀ yìí jáde. Eré tí Wùnmí bá fẹ́ sá, ẹ jẹ́ kó sá.
Tó máa lọ sá.
Eré tí ajá bá fi 20 ọdún sá ni wà láìtàláì símọ́bí láìláṣíláwà ìrìn fàájì ni fún ẹṣin.
Strolling ní fẹ́ ṣe strolling.
Wùnmí ló pa Mohbad pẹ̀lú ọ̀rọ̀ tí mo gbọ́ lórí platform tí mo gbọ́ yẹn. Wùnmí ló pa Mohbad nítorí ọmọbìnrin tó wá sí Nàìjíríà yẹn dẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti jáde gram tí Wùnmí tí Mohbad ṣẹ̀ṣẹ̀ pé lady kan wá sí Nàìjíríà pẹ̀lú oyún.
Ah.
Kó tó wá di wípé mo tún wá gbọ́ níbi tí mo ti gbọ́, ibi tí mo dẹ̀ ti gbọ́, 16 Alukurani confam ni, confam ni ibi tí mo ti gbọ́. Mo wá ń gbàdúrà pé àwọn èèyàn tó mọ nǹkan screen kan tiẹ̀ wọlé, èmi ò mọ̀, mi ò mọ̀.
Ó kàn pa ọmọ yẹn ni.
Mi ò mọ̀.
How dey change you that?
Owú jíjẹ ó ní Wùnmí fi pa Mohbad. Ah, Ọmọ yìí ti fẹ́ lòmí lóyún, ọmọ yìí ti fẹ́ lòmí lóyún.
3,000.
Ìyábọ̀ dẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ìyábọ̀, Mi ò kì í ṣépè fọmọ ọlọ́mọ torí pé mo bímọ tèmi.
200.
Ìyábọ̀ Òjó, báyé bá ń jẹ́ ayé, tí ọ̀run ń jẹ́ ọ̀run, tó bá kù díẹ̀ kó jẹun ọmọ, wàá jáde láyé.
Àṣẹ.
Mi ní káwọn ọmọ ẹ kú.
Ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Because mo bímọ tèmi.
Ọ̀dọ̀ just me ni.
Kò ní bàjẹ́ fún yín.
Orí ọ̀dọ̀ Just me ni.
Mi ìfẹ́ mi ìfẹ́.
Ìkan náà Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, mọ́mí Yétúndé.
Ẹ má bínú o, mo máa drop sí Mọ́mí kínní ọjọ́ just me ni, ọjọ́ just me ni, ọjọ́ just me ni.
Bẹ́ẹ̀ ni, mọ́mí Yétúndé. Bẹ́ẹ̀ ni, mọ́mí Yétúndé. Bẹ́ẹ̀ ni, mọ́mí
So ọ̀dọ̀ ẹ lẹ ti gbọ́ kínní yẹn.
Bẹ́ẹ̀. Ṣé ẹ bá wa lẹ́nu ẹ̀ àbí ẹ bá wa lẹ́nu ẹ̀ lọ́jọ́ yẹn?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Kò ní bàjẹ́ fún yín. Ẹ lè rí pé kì í ṣe pé irọ́ ni mo pa.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. No.
Kí mi mo inú mi ni mo fi ń gbàdúrà pé mọ́mí Yétì kan wọlé ẹ̀ kí títí kù sí wọlé.
Gbogbo wa wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, ẹ parọ́ rárá, wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, a wà bẹ́ẹ̀.
Kò pẹ́ kò pẹ́ ní Ọgbà wọlé. Àmọ́ ní Ọgbà TV ti wọlé, mo last screen record ẹ̀ because ìṣojú mi báyìí ni gẹ́ẹ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ program yẹn, ìṣojú mi ni gẹ́ẹ̀ yẹn ṣe wọlé bọ̀. Mi ò ní sọ handle tí gẹ́ẹ̀ yẹn fi máa ń wọlé ni. Ó máa ń wọlé sí ọ̀dọ̀ ọmọ mi, mọ́mí Kọ́nfí. Ó sì wá sọ́dọ̀ mọ́mí Kọ́nfí ní ìjọ tí mọ́mí Kọ́nfí ṣe program gbẹ̀yìn bọ̀, kò ní sọ̀rọ̀. Ó máa ń wà ń bẹ̀, ó máa ń wà ń bẹ̀, ó máa ń wà ń bẹ̀. Wùnmí ló pa Mohbad. Kò sí nǹkan téèyàn lè sọ. Gbogbo ọlọ́pàá Àbújá, ẹ gbà wá o. Wùnmí ló pa Mohbad, Wùnmí ló pa Mohbad.
Nítorí obìnrin ló ṣe pa Mohbad. Obìnrin ló fi pa Mohbad, torí pé ó gbọ́ pé Mohbad fún yàn lóyún. Ta ló sọ fún un? Ṣèyí, àìdá Ṣèyí
Ṣèbí
tàbí Ìyábọ̀ Òjó.
Ṣèyí ló lọ London, àbí? Ẹ̀hẹ́n, ok.
Bẹ́ẹ̀ ni.
Any one of them.
Ta ló ju fọ́tò síta? Ta ló ju fọ́tò Mohbad síta nígbà tí Mohbad wà ní kọ̀rọ̀ tó ń fọwọ́ pa ọmọ yẹn níkùn? Ta ló ju fọ́tò yẹn síta?
Èmi náà kúkú rí fọ́tò yẹn. Mo kúkú rí fọ́tò yẹn.
Ta ló jù síta? Ẹ̀yìn kí lorúkọ gẹ́ẹ̀ yìí, gẹ́ẹ̀ àwọn gẹ́ẹ̀ tẹ́mì tó ń support Wùnmí, ó sọ, òun náà sọ, ó ní àdúgbò bíi tí gẹ́ẹ̀ yẹn ń gbé ní London, ó lóun mọ̀, ó lọ́kùnrin ló bí. Wùnmí ló pa Mohbad o. Kò sí, Wùnmí ló pa Mohbad, torí pé ó mọ̀ pé Mohbad ò ní kó àkúrun. Gẹ́ẹ̀ yẹn sọ débi pé torí ọmọ tóun bí yẹn ni Wùnmí ṣe insist pé wọn ò ní kó property sílẹ̀. Ẹ bá wa bí Ìyábọ̀ Òjó, ṣé bọ́mọ ẹ̀ náà ló ti bímọ yìí? Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó gbóyún tá a rí kì í ṣe Priscilla. Ẹni tó ló gbóyún, ẹni yẹn dúdú, ó sanra. Priscilla gbẹ, ó dẹ̀ pupa.
Ẹnu ẹ̀ lòun náà wà yẹn. Ẹnu ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn gbọ́dọ̀
Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ ọlọ́pàá Nàìjíríà. Wùnmí ló pa Mohbad o. Wùnmí ló pa Mohbad. Kí Wùnmí gbọ́mọ lọ fọ́lọ́mọ. Èmi ò tẹ̀ fẹ́ mẹ́ni tó lọ́mọ bọ̀, kó gbọ́mọ lọ fọ́lọ́mọ, kó jẹ́ kọ́mọ gidi wọlé, kọ́mọ àlè máa lọ.
Nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ náà, ó ní àwọn bàbá Mohbad, àwọn bàbá Liam ló pa Mohbad.
Ló pa ọmọ, ló pa Mohbad.
Di Liam.
Àwọn wọ́n ní àwọn daddy Liam ló pa ọkọ òun. Ta lọ́kọ wèrè? Ta lọ́kọ wèrè? Ẹjọ́ nǹkan tí mo, because question yẹn bẹ́ẹ̀ ṣe ń sọ, ṣe ló dà pé ara mi lẹ̀ ń sọ sí. Question yẹn ni mo ṣe ń béèrè.
Onílé mute Justino.
Question yẹn ni mo question tẹ́ béèrè yẹn, question tẹ́ béèrè yẹn ló jẹ́ kémi náà béèrè lọ́wọ́ ẹ̀ wípé ibi tí Mohbad ti lọ ṣeré, because ọmọ mi, last born mi, Manchester ló ń gbé. Wọ́n dẹ̀ ní wọn ò rí Mohbad ní ibi tó ti wá ṣeré ní 2023.
Ní location tó parọ́ fún, tó parọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó láwọn tiẹ̀ lọ bẹ̀ káwọn lọ wò ó, láwọn ò rí, àwọn ò dẹ̀ rí poster ẹ̀. Ẹ jẹ́ bá wa bí kí lẹ wá ẹ bá wa ẹ kí ni wọ́n lọ, ṣé wọ́n gbé Mohbad gbé gbaná ni, àbí torí owó tó jáde lórí ẹ̀ tí wọ́n fẹ́ fún
Kí ló wá gbé kí ló gbé Mohbad lọ fi
Ní Manchester jọ yẹn, Mohbad wá ṣeré.
Mohbad ni wọ́n ṣe pa Mohbad? Ṣé torí ẹ̀ ni?
Mohbad wá wá UK jọ yẹn rárá, mo wà ní Manchester, kò wá ṣeré jọ yẹn.
Ṣé torí ẹ̀ ni wọ́n ṣe pa Mohbad?
Kò wá.
Nítorí owó yẹn?
Mohbad wá ń jọ yẹn.
Torí owó tó fẹ́ fún Mohbad. Ẹ bá wa bí Ìyábọ̀ Òjó àti Polo. Ẹ ṣé gan ni, God bless you. Ẹ ṣé.
Ẹ wo mummy, ẹ ṣé o, adúpẹ́.
Yeah.
Adúpẹ́, adúpẹ́ pẹ̀ tiẹ̀ wá.
Tó yẹn ò wá kùn rárá.
Torí gbogbo ẹ̀ náà lèmi náà ń béèrè, àní torí ẹ̀ lọ ṣe gba Instagram mi. Nǹkan tó yẹ kí n máa bínú sí pọ̀ lónìí yẹn, torí gbogbo ìgbà tí Ìyábọ̀ Òjó tó ń fi gbogbo iṣan orí tó fi ń pariwo, tó emphasize pé Ìyábọ̀ Naira Marley ló pa Mohbad, pé òun máa fi gbogbo láti ilé ayé òun, òun máa fi gbogbo ẹ̀jẹ̀ òun, òun máa gba royalty ọmọ yẹn, kíníkan kíníkan kíníkan. Ìyẹn Paulo tó jẹ́ boyfriend ni ẹ̀ kò sọ ní gbẹ́rẹ́ pàkọ́, kò sọ ń gbẹ́rẹ́ pàkọ́ pé Ìyábọ̀. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run máa bá wa, tọ́lọ́run máa ṣàánú wa, tó ti VDM sí wa, tí yẹn bá wa mú kíní jáde láti WhatsApp, táwa rí òótọ́. Nígbà tí Paulo wá rí bí tí gbogbo ọ̀rọ̀ yẹn lọ sí, ló wá lọ sọ́dọ̀ wèrè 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 jákujàku tó ń pè Daddy Freeze yẹn, tẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa dá sí kiri. Wọ́n wá sọ pé
250 máa ní Daddy Freeze máa ń gba iṣẹ́ mà ló ń ṣe. Tẹ bá ní 250, kí mummy Yétì ní 250 báyìí kán kó fún Daddy Freeze, èsúrẹ́ àpàdídà o, àmàlájà o.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
250 ló ń gbà o. 250.
Tó bẹ́ẹ̀ jóná ni.
Ẹ jọ, ẹ bá wa bí Pọ̀lọ́. Mummy Yétì tí ń sọ̀rọ̀ yẹn ti pẹ́ wípé kí wọ́n ní kó gbé picture ibi tí Mohbad, bó tiẹ̀ jẹ́ èèyàn mẹ́ta ló wà ń bẹ̀, kán gbé jáde. Kí náà fi Mohbad gbé?
Kí ló fi gbé?
Ògùn olóró náà fi Mohbad gbé. I'm sorry, mom. Kí náà fi Mohbad gbé? Kí náà fi gbé? Ògùn olóró náà fi gbé.
Torí kò ṣáà ṣe pé Kò ṣáà ṣe pé Mohbad dédé lọ sí UK pé òun fẹ́ lọ ya fọ́tò.
Then ibi tó ti lọ ṣeré ní Amẹ́ríkà, tó ti lọ ṣeré ní gbogbo ẹ̀ náà, kí wọ́n gbé picture ẹ̀ síta, kán gbé fídíò ẹ̀ síta.
No. Kenya, wọ́n gbé ní Kenya náà, wọ́n gbé ní Kenya gbà tí after UK, Europe tour tí Polo sọ, wọ́n tún lọ sí Kenya. Ṣé wọ́n gbé kọ́ síta?
Nílé, ẹ mute.
We challenge them. Ìyábọ̀ Polo.
Ẹ jẹ́ ká gbé fídíò, ẹ jẹ́ kí wọ́n gba fídíò wọn síta, kán gbé fídíò síta, kán gbé fídíò síta, ẹ jọ̀ọ́.
And then the reason why Nigerian police cannot do the phone forensic.
dọ́gbọ̀n ọ̀nà.
Torí according to
The reason why they cannot do that phone forensic.
Gbogbo àwọn tó wà nínú ilé yẹn, wọ́n ti block sí. I don't know bọ́ọ̀ sọ̀rọ̀ earlier pé wọ́n lè ṣe fún
They flag their account.
Ẹ wípé wọn individual lè ṣe ni. Individual cannot do their this thing, but the authority can do it. So that's why we try láti ṣe bẹ́ẹ̀. And then secondly, the phone forensic, the reason why they cannot do it, the authority cannot do it. Ikú Mohbad àti ta ló ti wá ló ti ń communicate sí àwọn tó wà nílé. And mummy Ìyábọ̀ sídìí kan, kí ló dé tí Wùnmí fi tẹ̀lé? So Wùnmí láti monitor Mohbad, and when they get back from the show, Spending said they found two men inside Mohbad house. Kán tó kúrò, wọ́n náà misplace key, wọn ò rí key. Mohbad use the experience as a carpenter, ó ṣílẹ̀kùn yẹn, but the door cannot be locked with the key, so it's easy for anybody to get into that house.
Ṣé ẹ gbọ́?
So Wùnmí dẹ̀ jókòó sínú car, ó lọ, ó ní ọkọ òun ó ń ṣe show, ó jókòó sínú car pẹ̀lú that little baby. Ta ló fún wọn code tó fi wọ estate yẹn kó tó wọnú ilé? That is why they cannot do the phone forensic.
Kò yé mi. And dema, àǹtí Yetunde, nǹkan tó tiẹ̀
Ìyábọ̀ àti Polo gan máa yọnu ẹ̀, I swear.
Àǹtí Yetunde, nǹkan tó tiẹ̀ tún wá ń ṣe mí ní ìmà, ta ló fún Wùmí ní information ọmọge yẹn tó ń bọ̀? Àti pé nígbà tí
Fún wọn ní information náà lọ ni àwọn yẹn wà ń ta ni, wọ́n wà ń ta ni àwọn Ìyábọ̀ àǹkó ní ó yẹ kẹtùbẹ̀ mummy Ìyábọ̀ àwọn yẹn ní, because wọ́n mọ nǹkan tí wọ́n gbé ọmọ lọ ṣe, wọn ò fẹ́ kówó sílẹ̀. Ṣẹ́ni tí royalty yẹn kò ń ṣe ìgbà tó fẹ́ pa Mohbad ni, kò ń ṣe ìgbà tó fẹ́ pa Mohbad ni wọ́n fẹ́ gba royalty, because wọ́n pa Mohbad in September, court royalty is February the following year. So 2024 ló yẹ kó pa Mohbad, kò ń ṣe 2023. But because of the issue tó ti surround yẹ ni pé, ah, we need to launch this thing, we need to launch this thing, kó tó fi launch ẹ nìyẹn. A challenge Ìyábọ̀ Òjó àbúrò, why tí Polo tó fi ń sweat nínú ẹ̀yìn ojú, tó sweat láti inú ẹ̀pọ̀n ẹ̀ pé wọ́n láti sin Mohbad. That means that there is something.
Yes, tó sọ pé wọ́n lọ settle amicably, kò sọ pé
Wọ́n bí Mohbad ṣe kú náà. Ah.
Kò ní kó settle amicably nígbà tí Ìyábọ̀ Òjó tó ń fẹ̀ fún tí gbogbo orí yọ tán tó ń lọ́wọ́ ọmọ Naira Marley yẹn dẹ̀ lọ fi ẹ̀wọ̀n 2 months gbára, ẹ̀wọ̀n 2 months.
Ìyábọ̀ Òjó ò ní ṣoríire o.
Láì mọwọ́ láì mẹsẹ̀ àṣẹ màmí.
Ò ní ṣoríire.
Láì mọwọ́ láì mẹsẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ drop, ẹ jọ̀ọ́, ẹ drop mi sà.
Ah,
Ẹ ṣe gan ni, ẹ jọ̀ọ́, ẹ drop mi.
Ẹ̀wọ̀n 2 months, láì mọwọ́ láì mẹsẹ̀, ẹ̀wọ̀n 2 months.
Ẹ kúrọ̀lẹ́, everybody.
Ah, ẹ kọ́ lẹ o.
Oh, still, oh, ẹ kúrọ̀lẹ́, blood of Jesus, my darling, how are you?
Thank you, ma. Thank you, ma.
Ó ṣe wá jọ one of these Adé, kí lorúkọ àwọn tó ń ṣeré yìí? Àrẹ̀mú.
Afọláyan.
Kí ló dé? Tọ̀rọ̀tọ̀rọ̀.
Wọ́n jẹ́ Àrẹ̀mú gan.
Everything. Ah, ó ti pọ̀ jù. In fact, ńgbà tí kinní gbé mi so mo no, mo rí notification, mo rí pé mummy Yeti àti Daddy Ishaq wà lórí, so anywhere àtàwọn èèyàn wa bá dẹ̀ ti wà pam, a máa lọ ọbẹ̀ ni. Bí n ṣe tẹ̀ báyìí, mo ní, ah, ṣé Rẹ̀mí Afọláyan wà nù game?
Oh, tọrọ atọrọ àti everything, except that maybe you are not as big as he is. Thank you so much. We appreciate you. We really, really appreciate you.
Thank you.
I've been on this program for the past maybe 5, 6 hours.
Yeah, I've been here for 13 hours, 12 hours, 33 minutes now.
And Mo tiẹ̀ sure pé ó ju hours tèmi gan sọ yẹn. I think I joined you around 11, láti lẹ́yìn àárọ̀.
Ah, ẹ ti pẹ́, ẹ ti dúró 5 hours.
So Mr. Edinburgh ti lọ, I just want to appreciate him. I is intellectuals, they have a way, they are so mannerful, they are so mindful. And for him to say sorry to everyone, please, if you talk to him or anything, just say I really do appreciate him. For a man to say sorry, I'm sorry, everyone, tí mo bá ti ṣẹ̀. Thank you so much. Mo ti ń gbọ́ gbogbo submission yẹn látàárọ̀ and everything, but èyí tí Madam Oyèrìndé ṣẹ̀ṣẹ̀ sọ, mo tiẹ̀ gbọ́ rí ṣá. And I've been this since honestly, since September ni mo ti wà nù kínní yìí.
Ó yé mi náà lẹ́nu o. Ó yé mi náà lẹ́nu o.
But my own issue is I don't just go to any platforms.
Platform.
I don't. Especially tí mi bá ti rí notification pé àwọn èèyàn wa kan wà níbẹ̀. But I am now so I think I'm getting relieved if that is true pé Mohbad ò kú lákùrù. Kọ́lọ́run ọba kó jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àṣẹ.
I pray it is so. I pray
Èmi náà mo gbàládùra o, mo gbàládùra o.
I pray it is so. Kọ́lọ́run dẹ tó bá rí bẹ́ẹ̀, kọ́lọ́run bá wa dá ọmọ yẹn sí. I know maybe ọmọ tó bí ọmọ yẹn, ó ń forí ọmọ yẹn pamọ́ and things. And I now want to believe pé ọmọ burúkú yẹn ó pa Mohbad nítorí owó. That is it. Wọ́n lè ti pre-plan ẹ̀ o, and maybe ìgbà ìjọ tó yẹ kí Mohbad kọ́ kú kọ́ nìyẹn, but torí owó tó pọ̀, ẹsẹ̀ ẹ̀ ti máa mọ̀ ọmọ yẹn kọ́ nínú orí. Ó ní náírà ló gbọ́mọ fóun, òun ṣe womanizer. Ó ní ìgbà tí alájà kan ọmọ yẹn rí òun pẹ̀lú ọmọ yẹn, ara ẹ̀ gbóná bíi silencer. Ọmọ tára ẹ̀ máa ń gbóná fòròfòrò ni. That's why tó fi mú ẹ̀mí bọ́ ìyẹn. Wùmí, ah, ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run.
Àṣẹ.
Ìyá ẹ̀ ò ní jèrè ẹ bí ó bá lórí agbára Ọlọ́run.
Àṣẹ.
Mo máa ń ṣépè ń sìn ní. I'm not a person like this before, but as day goes by, ọ̀rọ̀ boy yẹn kàn ń dùn mí, especially because of the dad. Bàbá yẹn jẹ̀yà jẹ̀yà jẹ̀yà.
Ó jẹ́ ìyà yẹn.
Ìjọ tẹ̀dẹ̀ ti pa boy yẹn ni ìjọ tí Naira Marley ti ní òun ò fẹ́ account yẹ ẹ̀ mọ́, òun ò fẹ́ account yẹn mọ́. O ò lè máa ṣiṣẹ́ kí àwọn olórí burúkú àwọn máa tọ̀ ń rìn wá kọ́ máa wá jèrè ẹ̀.
Ọmọ wa jẹ́.
Ìjọ yẹn ni ọmọ yẹn ti ṣe Jùmọ̀kẹ́. Ìjọ yẹn ló ti ṣe Jùmọ̀kẹ́.
Ọjọ́ tí wọ́n ti tẹ̀wó sí account ìyàwó mọ́, ọjọ́ ìlógún yẹn ti bẹ̀rẹ̀.
Tí account yẹn mọ́, Jùmọ̀kẹ́ Ò ní jèrè. Àwọn ọmọ ẹ náà, wọ́n máa máa kú lójú ẹ báyìí ni.
Àṣẹ. Àṣẹ.
Wàá yàgàn alẹ́ ní agbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Lágbára Ọlọ́run because èèyàn ò lè pa ọmọ ológo.
Àṣẹ.
Ọmọ yẹn, ìfẹ́ lorúkọ ọmọ yẹn, ìfẹ́. He loves, he loves. Ó mú gbogbo orúkọ bàbá, ìyá, àbúrò, ó kọ sára ẹ̀. Ó love. Ẹ mú ẹ̀yìn ọmọ yẹn, ẹ kọ́ sí ti bàbá ẹ̀, ẹ jẹ́ kó gbọ́rọ̀ bàbá ẹ̀ mọ́. Jùmọ̀kẹ́, ò ní jèrè ọmọ.
Àṣẹ.
Ó máa yàgàn alẹ́ níṣẹ́ ní agbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ kẹ̀yìn ọmọ yẹn sí bàbá ẹ̀. Bàbá tó ṣiṣẹ́ jìyà, bàbá yẹn suffered a lot. Èmi ò ríru bàbá yẹn rí. Àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, but this is real, this is real. Ọlọ́run á dẹ̀ bá mi dá gbogbo ìkólọ bàbá yẹn, á dà padà. Tó bá wá jẹ́ tòótọ́ ni ọmọ yẹn wà tán ní ọmọkùnrin, ah, ọmọ yẹn á ṣoríire káàkiri gbogbo àgbáyé ní agbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ní agbára Ọlọ́run. Ọlọ́run á dúró ti ọmọ yẹn. I'm so so happy to hear this news. I just hope it is true. Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Èmi gan wà happy, mo dẹ̀ tún wà relieved.
Honestly, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ní for the first time.
Èmi náà ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni.
Ọlọ́run, ẹ ṣé o. Ọlọ́run, tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìwọ ṣe yí ṣe yí, Máníjà Mohbad, táyé bá ń jáyé, ò ní rọ́nà gbégbà, gbogbo ọ̀nà ẹ̀ máa dàrú ni.
Ẹ wo ẹ wo Ẹ wò kẹ́ tó fún yẹn lépè, ẹ rí bọ́lọ̀ ń ṣe dání.
Ah, oh, exactly.
Ẹ wò ó.
Wọ́n ló tún ti bẹ̀rẹ̀ lórí àdúrà yẹn, ò tiẹ̀ kàn wá ná nǹkan
Ẹ rí bọ́lọ̀ ń ṣe dání.
Bẹ́ẹ̀ ni wọ́n ló ti
Tó jẹ́yàn gidi ni Zlatan filẹ̀.
Oh, exactly. Wọ́n ló tún ti bẹ̀, wọ́n ló manage immunization, ó ti bẹ̀rẹ̀ lórí àdúrà. Wọ́n náà ní àdúrà lòun ò fẹ́ mọ́.
Owó tí immunization generate, wọ́n á béèrè lọ́wọ́ Bella kí ní jákujàku yẹn.
Exactly, àti Àti lọ́ọ̀yà wọn yẹn, àti lọ́ọ̀yà wọn yẹn.
Bella yẹn. Ah, àwọn people yà á jẹ ìyà.
Ah, in fact, Nigeria. Ah, Nigeria, Nigeria, Nigeria.
Mo sọ kíní kan lẹ́yìn jẹ́ mẹ́ta yìí, mo ní ọmọ tí Bella sign yẹn, ọmọ tó ń pè ń Fọlá yẹn, ọmọ olóríire yẹn, kó jọ káwọn ẹbí ẹ̀ ẹ ranjú mọ́ o. Ẹ̀yẹn bí Fọlá, Fọlá pon the beat, ẹ ranjú mọ́. Ẹ ranjú mọ́, nítorí inú information tí Naira Marley provide, ṣe mọ̀ pé nǹkan tí Bella tó advice in Mohbad pẹ̀lú lọ́yẹ̀ olórí burúkú ẹ̀, ṣe mọ̀ pé àwọn lọ send termination letter sí Naira Marley?
Àwọn ni, àwọn ni.
Oh.
Tí ó kò dẹ̀ ìtọ́ àsìkò. I saw one comment, Madam Phil Baby, you are asking what is the good news. Good news tí mo gbọ́n sí ni pé wọ́n ní Mohbad lọ́mọ sáyé.
Mohbad lọ́mọ, ó lọ́mọ sáyé.
I just want you to know that. Nǹkan tá a gbọ́n sí ni wọ́n ní girl yẹn wá sórí platform kan, wọ́n ló sọ̀rọ̀. I pray it is so. Tó bá wá rí bí ọmọ yẹn, à ń gbogbo wa àpapọ̀ abiyamọ àtàwọn ọkùnrin olóríire, wọ́n ń gbàdúrà fún lẹ́nu.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo àkáàrí gbogbo àgbáyé, ọmọ yẹn ó máa rókìkí yẹn lò lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ọlọ́run á dẹ̀ bá wa dá sí. I thank you so much, host. Me, I'm not somebody that talks too much, but I'm happy I can express myself.
Thank you.
Thank you so much. God bless you.
Thank you for stopping by. Thank you for stopping by.
Oh, thank you.
Your contribution means a lot.
Oh, thank you. Thank you. Thank you.
Now tí a tiẹ̀ tí a ti get one or two pé there's a lady tó bímọ fún Mohbad, kọ́nà Elédùmarè kó bá wa dá ẹ̀mí lady yẹn àti ọmọ yẹn sí, káwọn tó wà nílé ayé kán wá dá ọmọ yẹn sí o, kó dàgbà, kó dógbò, kọ́ wá ayé má ka o. Ẹ̀yin ìyá mọ̀pọ̀, ẹ bá wa tọ́jú ọmọ yẹn o. Ṣùgbọ́n pé àní rí justice for Mohbad yẹn, kọ́ lọ tutù ẹ̀ dànù. Pé àní rí justice for Mohbad, kọ́ lọ tutù ẹ̀ dànù. Àti gbogbo ẹ̀yin olórí burúkú single lady wèrè, ẹ̀yin single lady ọ̀ràn, ẹ̀yin tẹ́ pé ẹ̀ jẹ́yàn gidi lẹ̀ ṣe sílé ọkọ ní gbogbo àwọn tó dẹ́pọ̀n bolẹ̀ fún yín, tẹ́ bímọ wèrè fún ni wọ́n ṣe lè ṣe bàbá ọmọ yín, ni wọ́n ṣe lè ṣọkọ lórí yín. Olórí burúkú ni yín tẹ́ ń pariwo pín mọ́dọ̀ ọ̀ràn kiri, òfò lẹ́ṣẹ̀. Ẹ̀yin olórí burúkú jákujàku, ẹ̀yin tí yóò gbọ́dọ̀ jírí, àti gbogbo ẹ̀yin tó ń san 20,000 fún, torí gbogbo ẹ̀ lámọ̀ wọ́n ní ẹ tó bí 300 tó dà yín sí sórí TikTok pẹ̀lú both accounts, kẹ́ máa lọ counter àwọn tó ń demand for good for justice for Mohbad. Ṣe é rí, kò ń ṣe ẹsẹ̀ nìkan lèèyàn fi ń kọ, kò ń ṣẹnu nìkan lèèyàn fi ń kọ. Lágbára àwọn tó nílé ayé, ẹ máa fi gẹ̀yìn kọ kẹ̀kẹ́ dà pẹ́ẹ́pù àbí kóró pé awọ yín lẹ̀ turuturu báyìí, wọn ò ní rí ẹran yín ṣàyín. Olórí burúkú, ẹ̀yin wèrè jákujàku, ẹ̀ ń ṣe òfò ni. Kò ń ṣe ẹnu nìkan lèèyàn fi ń kọ, kò ń ṣe ẹsẹ̀ nìkan lèèyàn fi ń kọ, ẹ máa fi gẹ̀ kọ. Níbi tá a ti ń sáré títì báyìí ni kẹ̀kẹ́ náà pẹ́ pàfi kóró pé láti wọ́ yín lẹ̀ turu, gbogbo ẹran yín báyìí ló máa yí lẹ̀, ẹ wà ní kú. Àwa di egbò àdáàjìnà ọmọ yẹn lára, ẹ ti ya, ẹ ti ṣe òfò. Èwo nínú iná lè gbà kán ṣe irú nǹkan tó ṣe fún Mohbad yẹn, àbí irú ìyà tí Naira Marley ń jẹ, ìyà ẹ̀mọ̀dí tó ń jẹ yẹn, ó tẹ̀ tún lọ fi 2 months ẹ̀wọ̀n gbára láì mọ̀ kankan. Bó dẹ̀ ṣe máa da fọ́mọ ẹ ló wà o. None of you is against or deliberating about the information being put out by Naira Marley pé ìyá Wùnmí ń gba salary Mohbad sí account ẹ̀, millions upon millions, for good three times, kó tó di pé ọmọ yẹn kọ pé, "No, go and set up your account." So initially, Naira Marley, Mohbad ò ní account.
Onílé.
Yeah?
Onílé, wọ́n ní ẹ̀gbọ́n Wùnmí, Wọ́n ló ń stream wa.
Ọlọ́run lọ́ba tiẹ̀ jẹ́.
Ẹ bá ń rọ̀jò ìpele lórí.
Èwo ló kọrú tèmi? Òfò ló ń ṣe. Kí ló kọrú àwa yìí? Ṣé àwa wà nínú àwọn tó ń sọ̀rọ̀ kan pé káwọn ẹ̀kọ́ má rí? Òfò ló ń ṣe. O ò ní gbádùn, ó máa ṣe òfò ni. Olórí burúkú. Kí ló kàn mí pẹ̀lú ẹ̀ló zoom ẹ̀? Kò ní dá fún yẹ zoom ẹ̀. Ìyá aṣòfò ni. Zoom ẹ̀ kó tún fi kọ́lọ́rìn sí. Ọlọ́run bàbá ti yẹ ẹ jẹ́. O bá zoom, èwo tèmi bẹ̀? Mo wà nínú àwọn tó sọ pé kó má zoom ẹ̀ dáadáa. Olórí burúkú. Ṣé ìyá wèrè, ìyá wèrè, ìyá Wùnmí tó bí Wùnmí, girlfriend ni Mohbad, the supposed widow, olórí burúkú, ṣé kò ṣe account ẹ̀ ní ọ́fíìn gbowó? Ṣé bàbá Mohbad ò l'account tó lè fi gbowó owó iṣẹ́ ọmọ ẹ̀? Ọlọ́run bàbá ti yẹ ẹ jẹ́. Wọ́n máa gbé ẹgbìn ni, ó máa ṣe òfò ni. Ìgbà tó bá máa ya wèrè, ò ní ya wèrè ní weekend. Monday ló máa ya wèrè kí wèrè ẹ lè gùn.
Ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ ti bàjẹ́.
Ó ní ya wèrè ní weekend, Monday ló máa ya wèrè kí wèrè ẹ lè gùn, kó lè gbà yìí. Olóbùkún, èwo ló kàn mí pọ̀ ń stream ẹ̀? Tó irú bàbá Mohbad yẹn, nígbà tó tọ́jú ọmọ yẹn, tí ìyá Mohbad tó ṣe wèrè lọ, tó ṣorí burúkú lọ, ó wá padà wá nígbà tí iṣu ọmọ jiná, ó wá lagẹ̀mọ́, ó tún wá ń kò láì, ó tún kò láì, ó tún kò náìfù pẹ̀lú ẹni tó pa ọmọ ẹ̀. Ó ní tí tó bá ní pé Wùnmí na Mohbad pa, òun á sọ pé bàtà bá sọ pé ó gun òun á sọ pé ó gun pa, òun á sọ pé rọ́. Ṣé ìgbà tó nàyàn pa àti ẹni tó gún pa, ikú ò pa? Ìgbà tó nàyàn pa, ṣé kú ò pa? Àtẹ̀tọ́ nà pa, àtẹ̀tọ́ gún pa, ikú kọ́ ló pa wọ́n? Èyí olórí burúkú, èèyàn játijàti yìí, ẹ̀yin tí ẹ̀ ń ṣèyàn gidi, èyí tó gbọ́dọ̀ jírí, ẹ mọ ọmọ ọlọ́mọ, ẹ wá sọmọ, ẹ sọmọ ọlọ́mọ, ẹ sọ mi tiẹ̀ mọ, mi mọ kò ti fẹ́ rò. Gbogbo ọmọ Nàìjíríà jẹ́ kẹ̀yìn sí Naira Marley yẹn láì ṣe kọ́kọ́. Àṣọmọ yóò tiẹ̀ sí Nàìjíríà. Àwọn ẹbí játijàti, ẹ̀yin ẹbí òfò, Ọlọ́run bàbá tí ń jẹ́. Nígbà tí Mohbad náà tó rí àwọn ọmọ gidi ńlẹ̀, tó jọ máa ṣá ọmọ ọlọ́pàá, èmi ò rọ́lọ́pàá gidi rí. Ó lọ fọ́mọ ọmọ wèrè. Ọlọ́run máa bá ti gbogbo yín jẹ́. Mohbad ò réyàn, kò rí obìnrin gidi. Ní báwo obìnrin ṣe pọ̀ tó, ìwọ fine boy tó tún rí change lọ jẹ ẹ́. Nígbà tí Mohbad kò réyàn gidi, ó lọ fẹ́ kinní kan tó dàbí ògìjẹrin. Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìran burúkú, ìran játijàti, ẹ̀yin tó lè fi, wọn lè fi tọrọ, wọn lè fi ṣàdúrà pé à kélédùn àṣemí báwọn pípù yìí. Ẹ̀yin tẹ́ pé ó yẹ káwọn abiyamọ máa jí lówùúrọ̀ kùtùkùtù báyìí, kó máa fi ọwọ́ sínú òbò, kó máa fi wọ̀nyí ní èpè ni. Ẹ̀yin ìran òfò, ẹ̀yin ìran kíran, ìran játijàti, ẹ̀yin barrack dirty dogs, ẹ̀yin public functions, ẹ̀yin dirty garbage. Mohbad ò réyàn gidi, ó mọ́mọ́ wèrè. Ìwọ tó jẹ́ ọmọ tálíkà, ó tún lọ mú wèrè tó lẹ́ pé báràkì lọ ti train ẹ̀, ọmọ ọlọ́pàá tẹ́ pé ìwà orí burúkú ọwọ́ ọlọ́pìn yìí kì sí. Ọlọ́run ló máa bá tiẹ̀ jẹ́. Gbogbo èpè tí mo fún ẹ, ó máa mọ́ rí bí tẹ̀yẹ́ fún ẹ lépè yẹn ni kò máa ṣàmì sí. Bí yẹn fún ẹ lépè yẹn ni kò máa mu ṣìnápù sí, kó lè mọ́ rí fún ẹ dáadáa. Ó máa tí òfò ní.
Agbára Jésù.
Ẹ̀yin èèyàn rádaràda, ẹ mọ́mọ́ ọlọ́mọ, ẹ̀dẹ̀ bá yí ẹ̀jẹ̀ sọmọ yẹn tiẹ̀ gbádùn owó ẹ̀ṣà tó tiẹ̀ gbádùn ara ẹ̀. Ojoojúmọ́ ìjà ni, ojoojúmọ́ ìjà ni.
Ẹ wá pa tán. Olórí burúkú Pọ̀lọ́ náà wá sọ pé kọ́ lọ settle amicably, kọ́ lọ sí òkú ẹ̀.
Orí yẹn máa burú mà ní.
Ọlọ́run ló máa bá ti Pọ̀lọ́ jẹ́.
Orí ẹ̀ máa burú aláyé rún. Ntáyé
Ìgbà tí girlfriend yẹn, Ìyábọ̀ Òjó, tó ń ṣe rádaràda tí gbogbo orí ń yọṣọ, tó ń pariwo tán-tán-tán, Naira Marley ló pa. Ó dẹ̀ convince, ó dẹ̀ da ogun ẹ̀rú, gbogbo Nàìjíríà dẹ̀ stand, ó dẹ̀ kẹ̀yìn sọmọ Naira Marley yẹn. Èmi kò fẹ́ fi èpè báyé Naira Marley jẹ́, thinking he actually bullied that boy. Innocent us, we actually thought he bullied that boy. Now nínú WhatsApp group olórí burúkú táwọn wèrè yìí tọ́lọ́ ọmọ bá mi bá ti ń jẹ́ àti wèrè jìgàn lẹ́sẹ̀, ó máa ṣe òfò ní jìgàn, mọ́tò ló máa pa ẹ́. Àti wèrè tó wà lamẹ́ríkà tó ń pè Sanclef, ẹ máa jọ ṣe òfò ni. Àti wèrè ajá àgbòrò tó wà ní Àbújá ẹ̀ tó díke, ẹjọ́ máa ṣe òfò papọ̀ ni. Gbogbo ìtàn nínú WhatsApp group ẹ̀ ní gbádùn. Àfìgbà tá a rí nínú WhatsApp group yẹn pé they are actually not after who killed Mohbad. Ọfẹ so they are going, àwọn tó bully ẹ̀, wọ́n gbọ́dọ̀ channel energy ta ló pa Mohbad sórí ẹni àwọn tó bully ẹ̀. Who bullied him? Who bullied him? Eh? Who bullied him? Because all the evidences provided by Naira Marley from the video he made, the 1 hour 48-minute video that Naira Marley made, says a lot. He was just a victim of circumstances. That's Naira Marley. Record label wo ló lè fún artist kankan ní 50%? Ah, ẹ ní gbogbo yín ẹ níyì, gbogbo yín ẹ níyì. Gbogbo ìgbà tẹ́rù pé máa jẹun ọmọ yín báyìí, ẹ máa ṣọ́kú lójú yín ni. Ẹ̀yin olórí burúkú, èèyàn jákujàku yìí, ẹ̀yin tí ẹ dá yìí, ẹ̀yin tí ẹ dá. Irú Ìyábọ̀ Òjó ẹ wá ń jáde pé àdí ẹ Naira Marley mi sọ pé wọ́n ló pa Mohbad ní gbogbo àwọn fídíò tó ṣe, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ sọ pé òun rán àwọn ọmọ ẹ lọ sí ilé ẹ̀. Mo máa ń rán àwọn ọmọ mi lọ sílé Naira, ó wá ń fi nǹkan sí ọtí àwọn ohun tí àtàwọn oúnjẹ àwọn ọmọ mi. Ìgbà tó tún yá, ó tún change tone.
Beneficiary, ẹ bá wa béèrè lọ́wọ́ Ìyábọ̀, ta lọmọ tó lọ jí tafítafí nílé Marlians? Ẹ bá wa béèrè ọmọ ta ló jí nǹkan bẹ́ẹ̀.
Mo ti Mo ti béèrè, mo ti béèrè. Ó tún Ìyábọ̀ Òjó tún wá ṣe fídíò mi, ó sọ pé òun ò sọ pé àwọn ọmọ bíbí inú òun. Ah, Ìyábọ̀, Ìyábọ̀.
Burúkú ni, olórí burúkú òun nìyábọ̀ yìí.
Ah.
Olórí burúkú ayé àti ọ̀run, irọ́ ti pọ̀ jù.
Irọ́ ti pọ̀ jù.
Ó parọ́ ju èṣù lọ.
Àṣírí ọmọ ẹ wà lọ́wọ́ Naira Marley nìkan tó fẹ́ fi bring Naira Marley down yẹn kò ní yẹ.
Can you imagine? Kí ẹ náà jù síta, ó jù sí ìyẹn gan tutù. Ah, náírà gan tutù.
No, kò ẹ ṣẹ́rí tẹ bá níyàn tutù kó tutù. Naira Marley, ṣẹ́rí ọmọ tó kọ́, ó tún kọ́ rẹ̀.
Ah, ó tutù o.
Ẹ yọ ẹ yọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ní UK, títí ẹ gan kéré lẹ́gbẹ̀ẹ́ Anthony Joshua. Ṣé ẹ gbogbo wa ever think of Anthony Joshua? Ẹ̀wọ̀n tó ń lọ, Anthony Joshua lọ, ó pọ̀ ju títí Naira Marley lọ, bọ́n torí Naira Marley ṣe ó ṣe dread, Anthony Joshua look like conservative person. Ẹ jọ ibi tá a máa ń wò nìyẹn. Ọmọ yìí very respectful, ó máa kí yín dáadáa.
Well brought up.
Ọmọ tó dìdí pé bàbá Mohbad tó sọ yìí pé because ó ń wá better future fún Mohbad ni, tó ń fẹjọ́ ọmọọṣẹ́ tó fi ń sùn bàbá ẹ̀ kẹfì mọ̀ pé ó mọ nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ni, he meant well. He meant well. He meant well. He meant well for Mohbad.
He was a guardian. He
Wọ́n tàn jáde, wọ́n tàn jáde.
He was Mohbad's guardian angel. Naira Marley was
Wọ́n tàn jáde lábẹ́ ẹ̀ ni. Wọ́n ti mọ̀ yí pé in as much as tó bá wà lábẹ́ ẹ̀, àwọn ò lè rí nǹkan kan ṣe fún un. So they cunningly wọ́n tàn jáde ni. Wọ́n tàn jáde. Olórí burúkú ìyàwó yìí, ó wá ń lo fóònù Mohbad, ó fi ń text Naira Marley. Naira Marley ò ṣe mọ̀, unknowingly Naira Marley rò pé Mohbad ló ń text òun, but at the same time ó wò ó pé, ah, Mohbad ashword yìí ò lè jáde látọ̀dọ̀ ẹ̀, ọmọ yìí tóun ti bá gbé, tóun mọ̀ dáadáa, kò lè ṣe kínní. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ń question gbogbo activities ẹ̀. Tó bá request pé á question ẹ̀, tó bá request pé á question ẹ̀. Òun ni wèrè ti bá gbogbo wọn.
Ìyá ju ìyá wèrè Cynthia yìí tó lọ jókòó sí US yìí, sẹ́wọ̀n ó ara ẹ̀ balẹ̀ ni. Tó bá jẹ́ kí US gbóná mọ́, kò ní òun náà àti kẹ́rù àti wálé. I'm telling you, something has to be done about her. I'm so inú mi sí bí mo ṣe rí i pé ó jókòó sí US yẹn, even after this revelation that she has been using an account to her own account to collect money.
You can imagine.
Àní kó Kó dá wálé, ẹ jẹ́ kó dá padà wálé, kó wá jẹ́jọ́ ìfẹ́, kó dá padà wálé, kó report ẹ̀ fún American Embassy wípé allegation wà against her that she has been using her account láti dupe èèyàn ní Nàìjíríà. Ẹ jẹ́ bring it up. Wèrè ọ̀pọ̀ oníbalẹ̀ ìjókòó òṣì àti ohun tí ò jáde lẹ́nu ẹ̀ láti jọ, ṣé kò ní jáde? Olórí burúkú ṣe bí pé gbogbo nǹkan tó ń sọ láti the last 2 years nísìn, ẹ̀yìn etí ẹ̀ ló wà. Nǹkan kan ló máa tu ní nǹkan tó máa gbé dìde sí, ó ti jáde àti rí nǹkan kan dì mú tá a lè report ẹ̀ fún American Embassy. Let her come. Olùlọ́sírò pé òun ti rí hiding place ní US tó wà yẹn. Olórí burúkú tó ń fo tó fi ewu orí lọ́ṣọ́ ọmọ ọ̀dọ̀ tí ò ní jèrè.
Kò ní jẹ́.
Àti ẹni tó gbà á sílé, ẹni tó gbà á sílé gan, ẹ jẹ́ ká report ẹ̀.
Wọ́n jọ máa ṣòfò papọ̀.
Tó bá fa gbùrùgbùrù máa fa gbó.
Àtẹni tó gbà sílé, wọ́n jọ máa ṣòfò papọ̀ ni.
Wọ́n jọ máa ṣòfò pọ̀ ni, wọ́n mọ̀.
Nítorí tí Ṣàngó bá fẹ́ pa bàtà tó fẹ́ pa jiwinjiwin tiẹ̀, kò sí kan tó kàn pé ewé kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé o. Gbogbo wọ́n jọ máa gbàrà sórí ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kó máa kóun máa kówó lọ, ṣóye yín, owó yẹn kóun máa sá lọ sí US, kó sáré máa kówó lọ, pé kó má worry, kó àwọn afẹ́ẹ̀sì tó kù bí.
Èyí náà wo $72,000 tí Mohbad withdraw.
Tí wọ́n jíran wọn ò rí rí, wọn ò rí 2,000 orí ẹ̀, $2,000 orí ẹ̀, wọn ò rí rí ilé ayé wọn, torí ó lé ní ọlọ́pàá wèrè wo ni ẹ̀jẹ̀ ń tún pọ́nlé ọlọ́pàá nìyà bí yellow fever, yellow fever lọ́kùnrin.
Ẹ ṣèbí iṣẹ́ tó ń ṣe náà, ṣèbí ìran ọlọ́pàá ló hùwà ìwèrè yẹn láti ìgbà táwọn àtẹ́bí ti wà nílé ayé yìí.
Lórí burúkú
Èmi ò rọ́lọ́pàá gidi rí, kò sí kan tó kọ̀ mí. Òun bá wọ ọlọ́pàá kan sọ náà kan sọ.
Èmi gan ò rí kan rí.
Èmi ò tí ì rí gidi rí. Bóyá gidi wà, èmi ò mọ̀.
So terrible. Adẹ̀ ń dákẹ́, adẹ̀ ń dákẹ́. Ó wá jókòó pa sí US, ó ṣe bíi pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò kan òun. Ẹ jẹ́ kí díẹ̀ gbóná, ó jẹ́ kí díẹ̀ gbóná, ó yẹ kó fẹ́ iná sí díẹ̀.
Ẹ̀yin náà ẹ rí wedding ọmọ Ìyábọ̀ Òjó.
Toró lówó jí.
Ṣèbẹ́ ni bí Wùnmí ṣe ń ṣe, ẹni bá ṣe ń ṣe tá ń ṣe.
Bẹ́ẹ̀ ni, olùsí ẹ tún ṣe, ah, ìyàwó Mohbad, aya Mohbad, aya Mohbad. Ó máa kú, ó máa kú, ó máa kú àkùnrin ni ìwọ ọmọ kìíní burúkú ìyàwó ẹlẹ́nu gbígbẹ yìí.
Ìyábọ̀. Ah, Ìyábọ̀ ò dáa.
Tọmọtọmọ, your unborn generation, Ìyábọ̀, wọ́n máa kú àkùnrin ni.
Ah, Ìyábọ̀ ò dáa, ó ń ṣèyàn gidi.
Kò ní jẹ́. Àti gbogbo àwọn tó support ẹ, gbogbo àwọn tó support ẹ, gbogbo wọn pátá, orí yìí máa burú pọ̀ níbi etí kúnlé.
Ìyábọ̀. Nǹkan tó nǹkan tó ń Nǹkan tó ń bi gbogbo ṣìkàṣìkà láyé yìí á bí ẹ, Ìyábọ̀, mo fi fábúra.
Ó sọ ní kan tó tún sọ pé ẹ ṣèbí kámẹ́rà ìta ni kámẹ́rà wà. Will the camera turn 360 degree and see what is inside? Olórí burúkú olóṣì, ọmọ inú ẹ kọ́lé, wọ́n jíṣó. Ìyábọ̀ wá di spokesperson fún ọmọ 24 years torí owó, torí ìjẹkújẹ.
Kò sí kámẹ́rà inú ilé Mohbad òṣìṣẹ́ o. Who told us? Ìyábọ̀.
Olóṣì, òun nìkan náà ló ń rí gbogbo ẹ̀.
Tí bàbá Mohbad bá fẹ́ kí Wùmí ṣe kó ṣe DNA, kọ́ mówó wá àbẹ́ ẹ̀gbọ́n.
Ẹ ọ̀nà mẹ́rin ló ti máa ṣe o. Má ṣe kan ní US, má ṣe kan ní kinní. Ah, Ìyábọ̀, àníṣe ò ní jèrè àwọn ọmọ tó bí yẹn.
Àṣẹ.
Èyí tó àwọn ọmọ ẹ̀gán tún bí, wọn ò ní jèrè wọn, àwọn ọmọ ẹ̀gán ò tún ní jèrè wọn. Ikú gbígbóná lẹ máa kú, ikú gbígbóná tọmọtọmọ òun ló máa kú.
Àṣẹ.
Ìwọ ọmọ Ìyábọ̀ yìí, ikú gbígbóná ló máa kú. Ẹ̀ṣẹ̀ tó bá ṣe dáadáa bó tó bá jẹ́ pé o ò ṣe dáadáa, àdàbí abíẹ́, àdàbí abíẹ́, abíẹ́ tọmọtọmọ. Olórí burúkú, eléyìí ikú lẹ́nu, olóṣì.
Ìgbà míì tí bá dájókòó báyìí, màá ti rò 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 mí mọ́ ti fẹ́ rò sí.
Ó ṣe Family àlọ́bà, ó wá gba wájú, òun gbẹ̀yìn, òun lọlé oníkìíní bí ẹni màràṣù àǹbàgì bí ọ̀rọ̀ ọmọ mi létí, òun rẹ́rìn. Ah, ó máa tanná dọ̀rùn ni, ó máa tanná dọ̀rùn ni. Òun kò ní da fún ẹ pẹ̀lú bó ṣe tún
Wọ́n ti fẹ́ lọ mú pósí o. Wọ́n ní ìgbà tó fẹ́ lọ ra pósí.
For mocking the dead, Ìyábọ̀ Òjó, kò ní dára fún ẹ.
Look at the look at the joy, look at the joy in their faces.
Kò ní yẹ. Kò ní yẹ ìwà àti tó ń tó díke.
Wọ́n fẹ́ lọ ra pósí Mohbad. Look at the happiness, look at the joy.
Kò ní da fún ẹ, kò ní yẹ tọmọtọmọ.
Ọlọ́mọ àti iná sí.
Kò ní yé Ìyábọ̀.
Wọ́n ló máa fi nọ́ọ̀sì. Ah.
Ikú ló máa pa ẹ́, ṣọ̀pọ̀nà ló máa yọ ojú ẹ jẹ, ìwọ ọmọ Ìyábọ̀ yìí.
Ah.
Ò ń lọ sí kọ́pì ibi tó ti ń ta casket, ó rẹ́rìn, ó ń yọ Mohbad.
Game up.
Ó ń yọ Mohbad, ọ̀run máa yọ ẹ́.
Game up.
Ọ̀run á yọ ẹ́.
Game up.
Sà.
Game up. Ẹni sọ̀rọ̀. Ẹ kàn fún mi ní bí 5 minutes. Ṣe gbọ́.
Yes, sir.
Beneficiary, kudos to you. Nice job that you're doing. I give it to you. I stand on all the laid and protocols, and I'll quickly give my submission because of time. Blood of Jesus, FFB, Engineer, Bemisire, Mami 8070, Talaimi, Game Up. Kudos to you guys. Like other people who have come up on this platform. Ah, quickly. I won't forget people at the comment section and then at FYP as well. Quickly, I'll make this submission as fast as possible as I can. The first one is business. The second one is premeditated. The third one is police. Then the fourth one, DNA. Ṣé rí, inú mi dùn lọ́sàn-án yìí, though is yet to be confirmed as far as me I'm concerned, not yet confirmed, even if we see the person, until we have that DNA tested, that we have someone who Mohbad impregnated and he can have that baby. Not yet confirmed. To me, it's still alleged, but it cooled down some tension in me. However, DNA is a sacrosanct. It's something that we can't neglect. It's something, even I will say this, Iyabo Ojo or Wumi, they did not know the pit that they are putting Liam into. They don't know. They are ruining the future of that boy. And it's something that he will get to in the front, in the future, and he will cry over. He will cry over it, and nobody is going to come to his rescue. Ọmọ apààyàn. It will come to a level whereby the history will never forget ọmọ ta ni bàbá ẹ̀ ńlẹ̀ yìí. It will come to an history to say that because of you, an hero was spying. It will come to an history in the world that your mother is a murderer. Because of what? Because of money, because of properties. DNA of that boy is very, very important. It is must, and we can't neglect it. That's number one. Then number two is this. Nigerian police, it is not a doubt that you never exist. It is not a doubt that you never do your work. It is not a doubt that you are one-sided. It is not a doubt that you are one of the arms of government that failed Nigeria as a whole. And we can see different revelations. We can see different things that we in the world today, even upon the fact that the hand and tax of people have been used in sending you abroad for studying, for you to accumulate knowledge, for you to even understand how intelligent that you can be. But you compromise completely. You deceive us the same way Lagos State government have deceived us. We have nothing to say about you more than to say woe unto Nigerian police, more than to say woe unto Nigerian government. It is what it is. Let us call it the way it is. A country whereby human rights is not working, a country whereby the justice system is not working, there's no two ways about it. You ruin everything that the only commoners can labor on and say, yes, it belongs to this country. These are facts. It is not a mere saying. Testimony is everywhere in the world. Nigerian police is the best. Mission, it never happened.
What are those elements? What are those proof to show that you are working? Uncle Titus, I cite you. It is what it is. Nigerian police, rewrite your wrong. Let Nigerians know that, yes, we can rely on you. At this point in time, with all the testimony that is in your front, why are you still waiting? Why? What is still holding you back? What is that thing exactly? Absolutely, you have compromised. Absolutely, someone is not doing his job. Premeditated. This is a premeditated case. It's an homicide, a planned work. We can see someone who went in or goes in alive and it never come out alive. Adura said, and I quote, "If anybody could say he saw my brother on the 11th, let the person come out." Who have ever challenged that? Who ever challenged that? But Nigerian police actually came back to us and said, yes, there is blood, there is syringe, there is a nurse. It died on 12. All blue blah blah that you are giving to us, like a primary school poem written unbalanced, that even not presentable to the world. You are presenting this to the whole Nigeria, and since then, you never do anything called justice. What happened with the person that started this investigation? What happened to those syringes? Where are they? When you are unable to give it to private autopsy. All this show, all the premeditated. Oh, somebody is collecting someone's money inside a girlfriend's mom's account. Someone who's supposed to be free from a record label 3 months to that time to sign out. For what exactly? For which purpose? There are a lot of questions to ask you on this premeditated. It is ear infection. It was bullied. It was injected. Where is water coming from? Someone that died, you said on the way to his hospital, to the hospital, and he started smelling. The hospital make us to know that he is at the second stage of death. Rigor mortis is outside. You are telling us that same person died on the 12th. What did you inject into Mohbad's body that make it smell? Under 10 hours, max. What exactly did you inject it? This is premeditated. According to the driver's testimony, it makes us to know that some people are outside by 3 a.m. Who are those people? What are they doing? Where are they going to? Come and tell us, Wunmi Cynthia, that you have no reason, you have no hand in what kpai Mohbad. Come and tell us that the child that you are carrying is for Mohbad. Come and tell us the base why you have to take a 5 months baby for a show from Island to Ikorodu. The human rights, the chief judge, the police have no reason of stopping this as a man abuse, as a human abuse, as a child abuse. You lock that boy to a level whereby the chain on his neck get broken. You seen that not as a bully. Someone that when I get up, he will start begging. You see that as not a bully. He's supposed to have run outside And run back inside. We didn't hear their voice again, and you want to tell me that it's not premeditated. See, it's no more a fallacy when we are saying that you have used Mohbad as a business. Karimo said, and I quoted, "I take a job money of $20,000 to Nigeria. Is it because of what? You want to do wedding? You want to build another house? But for what exactly? You even told us that immediately you hear that Mohbad did this, you are on phone with them for good 8 hours. Who are you fooling exactly? Stop playing all this akipanki game. You can't hide under one finger forever. All these things are just bullshit. If Nigerian police did not know what to do, the world is watching. And there is a time bound for all these things. Mohbad was taken to London, was taken to Manchester for a show. What is the outcome? What is the agreement behind those show? Has anybody come up to show us that this is the show, this was the video, and this is the contract, the bond between them? You are fooling us around. Nigerian police, it is high time for you to do forensic. Not only Mohbad's phone, not only on Wumi Cynthia Adebanjo's phone, but including Iyabo Ojo's phone, including Darosa's phone, including Spending's phone as well. It has been said by Naira Marley, this is a premeditated case. Police themselves said this is an homicide case, according to your testimony. But what have you done? What is your lead on this spying thing? Nigerian police never come up. They never said anything that this is their lead from the beginning of this justice for Mohbad. Nigerian police, Lagos State government, you failed us and will keep it in our record to eternity that you have failed us. You didn't want to be in government. You didn't want to be in power. Why you keep deceiving us? Why did you keep deceiving the whole Nigeria? No matter what, we have put you in a position to serve the people, not to serve your pocket. But you keep doing this. Ọjọ́ gbogbo lẹ ti máa ń ṣe. You've been doing this for a long time. But this will be the end to you. I mute my mic. Thank you, everyone.
Ẹ̀yin olólùfẹ́ wa, ṣẹ́yìn náà ti wá rí báyìí wípé táwọn ò bá ti rí, àwa kì í sọ ìta bá sọ tán. Á jẹ́ pa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ. Tí o bá ti subscribe tẹ́lẹ̀, abẹ́ ọ́, ó yá, subscribe kó lè máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó dàbọ̀.